Eégún ló lẹ́kọ̀ọ́, orò ìwẹ̀wò.
Ọmọ ẹ̀ ló máa take position ẹ̀ tó máa kéré gbogbo nǹkan tí ìyá ẹ̀ ti ṣe lẹ̀, kó ṣe igbákejì ẹ̀, kò possible.
Gbogbo nǹkan tá a bá ti sọ òun la bẹ́ ké.
Tí ọmọdé bá tẹ́rí sí, á pa lórí.
Ìyálọ́jà àná tó kú òun gan ló pa.
Ìwọ gangan òun ló ní lẹ́tọ́ sí.
Ẹ̀rọ olófòfó iṣẹ́ ẹni kò jẹ́ dáadáa máa jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rò lọ.
Ṣé adìyẹ máa ń kú ká dẹ́yìn ẹ̀mí ni? Kò possible.
Sórí ọkùnrin tí bá gbá mú, tí bá sá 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 tí mo gbé dé level kan, tá a bá jáde tán, kò ní mọ̀nà lẹ̀.
The only problem tí mo ní sí òun ni Ọlákúnlé.
Ó mọ kò tó ń dún yẹn ni ipò àgbà ni.
Don't you feel you are too young for that post?
Too young?
Odidi post ìyálọ́jà máa ń sọ̀rọ̀ pa.
Bí mo ṣe wà yìí, màá pagbá màá pàwọ́. Personal account Gbádéyanká ló máa ń kó owó ẹgbẹ́ sí. Mo ní gbogbo documents tí mo lè fi back up nǹkan tí mo sọ lọ.